Ọwọ́ ta ló tó? Ebi ń péjọ káwọn máma yan tó ráhùn àtẹjọ́ ẹran jíjẹ. Ẹni tó bá mójú ẹkùn ní onígbàwọ̀ o, ìyálóde Ìbàdàn o. Pátápátá là ń fọ́jú, kùnàkùnà là ń dẹ̀tẹ̀. Ṣàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ìyálóde Ìbàdàn o. Oyè òkúròrò. Ìyálóde Ìbàdàn. Ìyálóde Ìbàdàn. Ìyálóde Ìbàdàn. Ìyálóde Ìbàdàn. Òṣùpálẹ̀ oníkòkun. Òkun o. Ọwọ́ ta ló tó? Ebi ń péjọ káwọn máma yan tó ráhùn àtẹjọ́ ẹran jíjẹ. Ẹni tó bá mójú ẹkùn ní mú nígbàwọ̀ o, ìyálóde Ìbàdàn o. Ìràwọ̀ ọ̀sán gangan ó tóun àgbà ń péjọ wò. Àìrìnjìnà rere láìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Àjànàkú ò ṣe é rù o, ọba tí ó mẹ́rin so ti jẹ. Aláàfin òbògùrọ̀ àṣìpa ń bàgúnmu àjàǹkóró dùgbẹ̀dùgbẹ̀. Àjàǹkóró dùgbẹ̀dùgbẹ̀. Ìyálóde Ìbàdàn. Ìyálóde o. Ìyálóde Ìbàdàn. Ìyálóde Ìbàdàn. Òṣùpálẹ̀ oníkòkun. Oníkòkun. Ọwọ́ ta ló tó? Ebi ń péjọ káwọn máma yan tó ráhùn àtẹjọ́ ẹran jíjẹ.
Pè mí.
Ikú kò lápá kò lẹ́sẹ̀ kò lórí. Ẹni ikú ń pa ò dákú mọ́ o. Àjàkú mọ́ kú mọ́.
Fún kíkún ìlú ọmọ ilé iṣẹ́ àpò wọn ní àfigilóge ká lè gbó òun gé ká fọ̀pẹ̀lọpẹ̀ ká lè gbó wọn pè ká lè bá débi tá a fẹ́ dé ni. Ìdí ara rẹ̀ sá abẹ́lé poyán a kì í fi pọ̀jù babaláwo gbélé èèyàn kan gbọ́dọ̀ pọ̀nlé babaláwo sóde ẹni fi pọ̀jù babaláwo gbélé àtọ̀tọ̀ pọ̀jù babaláwo sóde olú abọ́síkù gún ẹrú adífáfọ́lá pàdé ọwọ́ bíbí inú rẹwà iwájú ló fi ń ṣe lé àtàrí ló fi ń ṣe bú ẹsẹ̀ ikú tó bá wọlé àwòkọ́ òbí ẹ̀rọ awo bí iná bá jó ti gé abẹ́ ẹ̀rọ ajá ifá mú gbẹ̀kẹ̀ lé ọ àfiyèsí o. Ifá ní ọdún yìí bá a bá lè ṣe gbogbo àwọn ètùtù tó yẹ ká ṣe, ó ní eku inú ìlú yìí a máa ké bí eku ni, bẹ́ẹ̀ lẹyẹ a máa ké bí ẹyẹ. Ó ní gbogbo àwọn aláboyún ìlú yìí wọ́n wá máa tọwọ́ àlà báyìí, wọ́n máa fi bóṣù. Ó ní ẹni bá ti wá ń mọ́wọ́ báyìí tó fi ń rò gèrè tẹ́lẹ̀, bá a bá ti parí ètùtù ìlú yìí tán yóò mọ̀ fi gbọ́mọ tuntun jọ. Ó lọ́ bó wàá gbó o. Kódà gbogbo ẹ̀yin ìjòyè ìlú ló lẹ máa méwú parí. Ó lẹ́ẹ̀ mẹ́rìgì ẹ̀ fi jobi. Bó ti rí ni. Àmọ́ tí fáwọn kìlìkìlọ̀ fún wa ní pé mẹ́bẹ́ mọ̀ wípé àgbò la máa fi ń bò ṣàì tẹ́lẹ̀, kò wá gbá àgbò mọ́ o. Ràkúnmí là á lò ó, kì wá ń ṣe ràkúnmí kékeré, mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni èyí tẹ̀yìn ẹ̀ gbagba. Bàbá ti wá mú ràkúnmí tá a fi bò ṣàì tán, kábíyèsí ó ní gbogbo rẹ̀ tá a ti ń retí lókèrè lọ́jọ́ pípẹ́, ó ní gbogbo rẹ̀ ní wàá mọ̀ wọlé báyìí lọ́kọ̀ọ̀kan èjèèjì yóò mọ̀ wọlé tọ̀ wá ni.
O ṣeun, àdúpẹ́. Ẹ̀yin ìlú mòye.
Àfiyèsí bàbá.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ àwò àgbọ̀ṣẹ̀ṣẹ̀ fàyàlé àwọ̀ agbẹ́yìnkùlé mọ̀ yí odù tó wù àgbọ̀ fàtìgbìtì ràn àgbọ̀ pẹ̀lẹ́ lápò kórìkórì ẹ̀ orí ẹ̀ ó gbò, àyà rẹ̀ ó balẹ̀, ẹnìkan ò ní forí balẹ̀ kókó wárápá.
Àfiyèsí bàbá. Àṣẹ wá.
O ṣeun ìlú mòye.
Àfiyèsí bàbá.
Ìbéèrè kan tèmi ní lọ́dọ̀ àwo ni, ṣé bá a bá ti wá ràkúnmí mẹ́ta, èkó kékeré kù?
Àfiyèsí.
Ẹ̀yin wíwọ̀n epo àbá ìrówó rà. Ẹ wo, ẹ̀jẹ̀ àṣekọ́mọ́ ń kóbó, ẹ̀jẹ̀ àṣekọ́mọ́ ń kóbó. Ẹ gbéra kẹ́ ẹ lọ wá ràkúnmí mẹ́ta tó tóbi gidi kẹ́ ẹ lọ rà wá ká fi ṣètùtù.
Ọ̀tún. Kábíyèsí kò dàgbójú mẹ́ta lọ.
Ẹ̀yin olóyè, ẹ mọ̀ kú pàdé. Ẹ fẹ́ sọdún ìjẹṣu. Bẹ́ẹ̀ni. Ẹ wá fẹ́ lo ràkúnmí mẹ́ta. Tẹ́ ẹ bá dán wò, ẹ dàn tán. Eku ò ní ké bí eku, bẹ́ẹ̀ lẹ́yìn ò ní ké bí ẹyẹ. Ọmọdé ilé ò bá lọ, àgbò bá lọ pẹ̀lú. Kódà ikú tá à ń sọ yìí kò jọ gbogbo ẹ̀yin olóyè pátápátá.
Orí mi kọ́, orí mi kọ́.
Ó di gbóréré.
Ṣùgbọ́n ìyá wa, Awo lọ sọ ọ́, kì í ṣàwà, àti pé awo yìí ọ̀sẹ̀sẹ̀ máa dífá fún wa láàfin tó jẹ́ pọ̀rọ̀ tó bá ti sọ ni bẹ́ẹ̀ ni máa rí.
Ifá ló sọ ọ́.
Àwo fúnra rẹ̀ gan mọ̀ pé tóun bá dán wò òun ó bá a lọ. Àbí bò ní kábíyèsí?
Olúwa mi, ẹ̀yin ìlú mòye, ìyá wa wíire àbí òwìrì?
Wọ́n wíire, wọ́n wíire.
Tani ó sọ pé labọ́lá wọn pọ́n mọ́?
Ìbàkùrọ̀ jẹ́ iṣu jọba lórí ebè o. Ó ṣe ó bọ̀ ọmọ rodò lọ fọṣọ. Ó ṣe ó bọ̀ ọmọ rodò lọ pọnmi. Ìgbà mo délé ń ọ̀rẹ́ nìkan ojú mi ń ṣògbére ẹkún o. Àjàkúmọ̀ kúmọ̀. Àjàkúmọ̀ o. Ìbòsí o, ẹgbẹ́ ní àánú rọ̀kọ̀ tó dẹ̀yìn.
Adétọ́lá ni, Adétọ́lá ọmọọba.
Adétọ́lá ọmọọba.
Bẹ́ẹ̀.
Adétọ́lá aláṣẹ tí ń pàṣẹ fìlú, tí ń pàṣẹ fọba, ìwọ pé onífẹ̀ẹ́ rẹ̀, ah, ó lè fẹ́ o.
Bíi ti bò ó?
Bóyá sọ pé onífẹ̀ẹ́ ọmọ Adétọ́lá, ìwọ gan mọ̀ ẹ́ pé Adétọ́lá aláṣẹ tí ń pàṣẹ fìlú, tí ń pàṣẹ fọba, ìwọ sọ pé onífẹ̀ẹ́ rẹ̀, ah, ewu wà bẹ́ẹ̀ o.
Sọ wọ́n rí àṣẹ tí ń pa wọn ló jẹ́ máa nífẹ̀ẹ́ rẹ̀. Èmi Àdìó, mo fẹ́ràn kóbìnrin máa pàṣẹ. Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa la mọ̀ ẹ́ pé ọmọ ọlọ́lá ni ọ́ láàrin ìlú, bọ̀rọ̀ kìsìnìyàn ni bàbá rẹ̀ láàrin ìlú, ṣùgbọ́n ewu wà ń bẹ̀ o.
Ó Àyìnlá bára ẹ̀dá sọ̀hún, ó sì ń pariwo ewu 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 bíi ti bò ó. Ṣówó ni ìní ni Àbọ̀lá. Àyìnlá bàbá kàbọ̀ kìíní méjì lẹ́yìn ọkọ̀ gbógi bà mí jẹ́.
Ọ̀rẹ́ mi, o kò ṣáà ń pariwo owó. Adétọ́lá aláṣẹ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó lè fọ́mọ òun.
Ó dáa, ìwọ̀n àjọ lójú, ìwọ̀n lọ sáàfin, ń lọ bá kábíyèsí pé mo fẹ́ fẹ́ mọ́ rẹ̀.
Ó lọ sáàfin.
Bẹ́ẹ̀ni.
Àfihàn.
Bẹ́ẹ̀ni.
Ewu wà ń bẹ̀ o. Ọ̀rẹ́ mi, èmi ò lè rí náà lẹ̀ kí n wá tí ọ sí, ewu wà ń bẹ̀ o. Ìyẹn ò lè ṣeé ṣe o.
Èmi ló ṣe ọ́.
Ẹ̀jẹ̀ ṣé mo bá kábíyèsí lé?
Èmi ló ṣe ọ́.
Àrídé ni èmi àti ẹ̀gbọ́n mi obìnrin àti ẹ̀gbọ́n mi ọkùnrin là ń bọ̀ láti inú oko. Bá a ti ń bọ̀ la pàdé àwọn ẹ̀ṣọ́. Ká tó wí ká tó fọ̀, olórí ẹ̀ṣọ́ ti yìnbọn fún àwọn ẹ̀gbọ́n mi méjèèjì. Òun mo ní kí n wá fi tó kábíyèsí létí.
Òwọ́n ni wàá fẹjọ́ sùn kábíyèsí. Ká yọ ká yẹ̀gbọ́n lọ́nà ọ̀run. Èmi ni mo ń sọ lórí ẹ̀sọ́ yìí gan o. Tí ò bá ń pọ́ tó fi wá ní mí láàfin. Ó sórí ibú ni. Ayé ro. Ayé! Ò ní délé olórí ibú. Olórí ẹ̀ṣọ́, ó sẹ̀mí o. Gbà tẹ́ ń bọ̀ lọ́nà oko, tẹ́ ẹ pàdé èèyàn mẹ́ta, tẹ́ ẹ wá pa méjì. Dákun, kí ló fẹ́ẹ́ fi kan ikú ṣe? Sọ fẹ́ sún jẹ ni.
Ìyá wa, kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ fi ẹyọ kan òun lẹ̀. Èmi wò ó pé kí n fẹ́ ẹyọ kan yẹn pàrokò sílé wọn kó lọ jíṣẹ́ ní pé wọ́n ti pa méjì o, ó ṣeé ṣe ká tún sì padà pa gbogbo ẹbí wọn. Ekùjú bẹ́ẹ̀.
Àròkọ ń bo olórí ẹ̀ṣọ́, ó dà pé ipò olórí ẹ̀ṣọ́ yìí ti sú ọ. Ó ti sú ọ o. Ní tí n bá fẹ́ ni o bá ń fẹ́ o. Gbogbo àṣẹ tí n bá pa ni o bá ń pa. Gbogbo nǹkan tẹ́ bá dẹ̀ ṣe nínú ìlú yìí, èmi mo ṣe. Èmi mo ṣe o. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe rádaràda nínú ìlú yìí, pípa ni ẹ pa o. Bí bẹ́ẹ̀ kọ́, ó rojú pípọ̀n mi o. Ó rojú pípọ̀n mi o.
Pẹ́kọ̀rọ̀ ìyálóde Ìbàdàn o. Ẹni ò mọ̀ òkó, ẹni òkó ò mọ̀ apá àdì ló tó kó ọ̀nà lójú. Ení tèrè èjì tèrè lọ́jà fi ń kún o, má joyè òkúròrò. Ìyálóde Ìbàdàn. Ìyálóde Ìbàdàn. Ìyálóde Ìbàdàn. Ìyálóde Ìbàdàn. Òṣùpálẹ̀ oníkòkun. Òkun o. Ọwọ́ ọ̀tá ló tó.
Adétọ́lá ọmọọba, ẹ̀ inú mi dùn bí n ṣe rí ọ lẹ́nu, nítorí gbogbo ìgbà tí n bá rí ọ bí kí n máa rí ọ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ rẹ ni. Ṣé o ti rí àwọn ẹ̀ṣọ́ rẹ tá a máa ń sọ yìí bó ti kójú sókè rè? Àmọ́ inú mi dùn bí n ṣe rí ọ lẹ́nu.
Adétọ́lá ọmọọba, gẹ́gẹ́ bó ti mọ̀ pé ọ̀rọ̀ nílé ibi ó bá ti bá ní láti máa ń sọ. Ọmọọba, ṣé má tàn ó rẹwà, mo sì nífẹ̀ẹ́ rẹ̀. Adétọ́lá, òun mi fi ọ ṣàyà.
Ó dà bẹ́ẹ̀. Èyí wù ló fi wá wò pé èmi ló fẹ́ fi ṣaya.
Adétọ́lá, Adétọ́lá, ilẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó tó mọ́mọ́ gele gẹ́gẹ́ bí àyànfẹ́. Obìnrin pọ̀ ńlẹ̀ yìí, bẹ́ẹ̀ sì lọ́mọ bá pọ̀ lọ ṣúà. Àmọ́ Adétọ́lá, ìwọ ló wù mí.
Kò ṣe pé wọn náà dùn wò lọ́mọkùnrin, kódà ó wù mí. Àmọ́ ó wàá mọ tó ṣe. Ó pè ìyá mi rẹ̀ àti bàbá rẹ̀ fún wa bá kábíyèsí láàfin tó bá tán.
Ló bá tọ́nù. Bí bá ti sèyàn kọ́.
Tó bá tán. Àbí ìwí rẹ̀.
Owíire ẹ ikọ̀ láàfin.
Àdìyó sí.
Bàǹjọ́ bá ń yọ̀.
Àdìyó á sì lù mí pẹ́pẹ́pẹ́ kí ló dé?
Ẹ mo ti bọ́ ń bá sọ̀rọ̀, ó sì ní kó ìyá mi àti bá mi ẹ máa gbó wọn fọláàfin. Bẹ́ẹ̀ni.
Àdìyó Àdìyó ọkọ Adétọ́lá, Àdìyó gangan Adétọ́lá, Àdìyó gangan Adétọ́lá.
Rọra o, ilẹ̀ ń yọ̀. Adétọ́lá rọra o, ilẹ̀ ń yọ̀.
Àdìyó àná ọba orí kan ọ̀ní sórí ibú, ọ̀sìn ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Àmọ́ Àdìyó ó bùkún díẹ̀. Bí ti bò ó ṣe ilé ìtòsí wa ló ń pàdé ọmọ ọba lọ́nà tó wá ń bá a sọ̀rọ̀ fẹ́hùn. Ọkọ̀ pé ìyá mi rẹ̀, ọ wá pé bàbá rẹ̀, ó wá di ààfin. Ẹ wà lọ sọ fún kábíyèsí pé kábíyèsí o, Adétọ́lá lẹ́sẹ̀ ó wù mí o. Ó sì fi ṣaya, ta ló bí ọ?
Kẹ̀sì máa wo, mo sì rò báwọn náà. Ọjà kí ni wàá ṣe báyìí?
Àtúnṣe tó wà bẹ́ẹ̀ kan ṣoṣo nísìnyí òun pé orí rẹ̀ burú lọ. Ọ sì ní soríire. Ọ tójú lẹ̀ mọ́lẹ̀. Ṣàngó lọ́pàá ọ.
Kúkúté ọwọ́ ẹ lọ nísìn, bọ́ bá bẹ́ wúrẹ́ ń bẹ̀ ọkọ̀ òwò bóde, bọ́ bá àgùntàn ọkọ̀ òwò bóde, á pa ogun papọ̀ ni.
Ilé wọn náà ló ní, ilé wọn náà ló ní.
Ilé abẹ̀wọ̀ bí ilé èkúté,
ilé wọn náà ló ní.
Ẹ ń wọ́wọ́ gbogbo àgbàlá wọn mo wò fínífíní. Mi ò bá kẹ́ yé ń bẹ̀.
Ẹ bá mi ti lọ kó.
A jẹ́ pé àáfò náà pàrokò lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbèrè abẹ. Nígbà mi a máa ṣe bí ọlọ́dẹ.
Bẹ́ẹ̀ni.
Àsìkò ọdẹ rè. Ẹ gbèrè abẹ. Gbèrè abẹ.
Àgbèrè ọdẹ, àgbèrè ọdẹ.
Àdìyó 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 ọkọ ọmọ ọba Àdìyó ká dà fún bàbá rẹ, ayé bàbá rẹ ó bàjẹ́.
Kò mà sẹ́ni tí kú ń pa bí kì í ṣaláyé ènìyàn. Tó bá pa ni tó kò ní lè jẹ wọ́n, ṣékú ti ẹ̀ lẹ́nu ni. Ikú kò lápá kò lẹ́sẹ̀ kò lórí, ẹni ikú ń pa ò dákú mọ́ o. Àjàkú mọ́ kú mọ́ o. Àjàkú mọ́ o. Ìbùsí o, ẹ̀bẹ̀ ni àánú roko kò dẹ̀yìn bọ̀. Àánú roko kò dẹ̀yìn bọ̀.
Ẹ̀yin ẹ̀ṣọ́ mi. Ibi tó bá wù wá là á rìn sí. Oúnjẹ tó bá sì wù wá là á jẹ. Lásìkò tó bá sì wù wá ni. Yóò sì bàbá lẹ́nu tó ń bẹ̀ wá lọ́wọ́ wò. Èmi ní olórí ẹ̀ṣọ́.
Wọ́n kọjá àyè wọn á bá wọn wí gidi.
Ó sóríire kùkùté kùkùté àbà, ayé rẹ ò ní bàjẹ́.
Àmì àṣẹ. Olúwẹ̀ṣọ̀, àṣìbátìmọ̀ o, ó ń bọ̀ tó àtẹnu o.
Yóò tẹ̀ náà ni.
Ṣé bí wọ́n ti pè náà mọ́ bá?
Ẹ gùn mi mọ́lẹ̀.
Olórí ẹ̀ṣọ́.
Àṣepa.
Èmi lọ yanu gbàgà pé báwọn àṣepa.
Síbi jẹ́ ìgbọ́ràn, èmi ń sọ, mi pàṣípa.
Èmi mà ní.
Wòówòówò ṣé o gbọ́ tọrọ? Gbogbo tó bẹ lára rẹ tó ń jẹ́ àlùbáríkà kò ju ìlẹ̀kẹ̀ ọrùn rẹ lójú. Ìlẹ̀kẹ̀ tó sì ń bẹ lára rẹ àwọn lè gbà á. Ṣọ́gbọ́n lẹ́yìn kábíyèsí, kódà ó yọ fúnra rẹ̀ mọ̀ pé kábíyèsí ò láṣẹ tó wà lọ. Tá ń bẹ̀ mọ́ ẹ̀.
Adétọ́lá ló ń pàṣẹ. Ká dáa fún ṣípa, ayé àṣìpa ó bàjẹ́.
Àṣẹ.
Èmi ní sí ọ.
Lára yín wá.
Èmi ò sínú wọn. Sinmi àṣìpa, mo ní ò sinmi. Kí ni? Èmi ní sí ọ.
Èmi mà ní. Kíni? Èmi àṣìpa àwòrò ògún alẹ́sìnwodò bíbísibísí ọkùnrin tá a bí ìgbẹ́ tí bí rẹ̀.
Mo bí àṣìpa ó lọ máa bìsìbìsì sílé yín ni. Kò ṣe ní irú bí. Apàṣẹ ni wá. Ó mọ̀ ni Adétọ́lá aláṣẹ òun ló pàṣẹ, àwa sì ni aláṣẹ.
pé Ẹ wá gbọ́ ná. Ṣé Adétọ́lá ló sọ yìí pé ilẹ̀ bàbá tòun lélẹ́yìí ni àbílẹ̀ bàbá tèmi?
Má ṣe mí gbọ́ o, má ṣe mí gbọ́ o. Adétọ́lá ò sọ pé ilẹ̀ bàbá òun rèé o. Gbogbo alámọ̀ pé lóòótọ́ ilẹ̀ bàbá rẹ ni, àmọ́ afẹ́fẹ́ ọwọ́ ọ̀la gbá ọ lójú ni.
Níbo?
Adétọ́lá pàṣẹ ni, ó ní ká gbẹ́sẹ̀ lé ilẹ̀ yìí tó sì bàbá ńlẹ̀ tó bí wá. Èmi ni olórí ẹ̀ṣọ́.
Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, bẹ́ẹ̀ bá fọwọ́ lágbáwọn èèyàn òun lójú káàkiri tó jẹ́ pé ẹ̀ ń gbẹ́sẹ̀ lélẹ̀ kílẹ̀ kiri, kì í ṣe bíi tàwọn olóyè, ẹ má jí o tàwọn olóyè sílẹ̀ o.
Gbogbo mélòó lára ẹ̀yin olóyè gan? Ẹ̀yin olóyè gan lẹ̀ já mọ̀ nǹkan.
Àṣìpa ṣe fẹ́ gbọ́, olórí ẹ̀ṣọ́ títí wa bí ọba bòmí ni.
Ẹ sọ fún Adétọ́lá aláṣẹ àbí kíní sọ kíní wípé ó ra rẹ̀ tí ń pàṣẹ káṣẹ káàkiri, ẹni tó mọ̀ kò tó ń tí ó mọ̀ wípé alágbẹ̀dẹ rẹ̀ kò mèrò jálẹ̀kẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ.
Àṣìpa ṣógbó tọrọ sórí Adétọ́lá aláṣẹ tó ń sọ yìí, ìwọ lè máa fojú ọmọdé wò ó. Adétọ́lá ti gbéṣù mi, ó ti gbó òòṣà mi, ọmọ òòṣà ni, gbogbo tó bá ti ṣe làṣegbè. Wò ó, àwọn táwa ń bẹ lẹ́yìn rẹ̀ rèé tó fi ń lù ú tó wá ń dún.
Mo rí i pé ọgbọ́n fàájì lẹ bá dé yìí, ẹni tí wọ́n sọ fún yín ni pé ẹ máa lọ.
Àṣìpa, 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 Tó fi kú, tó fi gbalẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀, tó fi wá wọnú sàárè tó fẹ́ sùn, má sọrú ẹ̀ mọ́, ayé rẹ̀ ó bàjẹ́.
Fìlà máa ló sí òun. Àṣẹ. Ọmọ ẹsẹ̀ pé fún mi Ẹ má ṣàṣẹ, ẹ má ṣàṣẹ.
Ká dáa fún bàbá rẹ̀. Ọ̀gbọ́n náà pa ọ́.
Ẹ má ṣàṣẹ.
Àṣìpa, Àṣìpa, ọ́ tójú rẹ̀ mọ́lẹ̀. Àbọ̀wò mo wá fẹ́ bẹ gbogbo àwọn òrìṣà tó ń bẹ nílẹ̀ yìí, àwọn òrìṣà yóò pa ìjà. Àbórí rẹ̀ burú ni.
Ẹ wò ó, ẹ wò ó, ọmọdé nìyí, sọmílẹ̀, ọmọdé nìyí. Ẹ tí ì láyé akẹ́bọjẹ, màjẹ́ sẹ́yìn ò tí ì láyé èṣù. Wò mí, tí n bá tẹ ẹ bá pẹ́kẹ́ tó kò ní, tí n bá lọ tí n bá bọ̀, ẹ kàn kí sàní. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀.
Bọ́wọ́ àtọmọ mi sọ ni.
Kí ni ń wí?
Wọ́n ní olórí ẹ̀ṣọ́.
Bí ọba
bòmí ni. Olórí ẹ̀ṣọ́ bí ọba bòmí ni. Ṣó wá rí olórí ẹ̀ṣọ́ ti wá? Ó ju àwọn ọba kéékèèké lọ. Àwa sì máa gbà ṣàkọọ́lẹ̀ lọ́wọ́ wọn. Ẹ yóò sí mi.
Àṣìpa, bẹ́ẹ̀ bá kọjá àyà ara yín, á fojú yín wọlé gidi, á bójú yín jẹ́ gidi. Ẹ wo, ẹ kì í sọ nǹkan fún yín, ayé àtijọ́ ni hùn ìsìn yóò ti yàtọ̀ sí tìgbà yẹn.
Ìgbàlẹ̀ lọ.
Àṣìpa,
Kò sí bá bọ́lẹ̀ tó dòrí ilẹ̀ yìí mọ́.
Àánú yín sì ń ṣe mí. Wo ẹ kàn kí sàrí yẹ. Wọ́n fojú yín rí bàbá. Wọ́n fojú yín rí bàbá. Wọ́n fojú yín rí bàbá.
Bẹ́ẹ̀ bá dàgbà kúrò, ẹ jẹ kí ṣàánú yà, ẹ jẹ yà.
Ìyálóde Ìbàdàn.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú o, ẹ̀yin ọ̀dọ́ ìlú o. Inú mi máa dùn lọ́pọ̀lọpọ̀ o, torí mo ti rò ó lọ́sàn-án, mo ti rò ó lóru, mo ò lè dárò o. Mo ṣe ní kí n wá kí n pè pàdé ká lè jọ rí sọ, ká jọ tó nítùbínùbí kó lè bá a rí bó ṣe ń rí. Sọ̀rọ̀ mi yé yín? Mo fẹ́ ká jọ tó ọ̀rọ̀ yìí, ó ti kọjá òye mi, ká jọ rò ó kó bá lè rí bó ṣe ń rí.
Yóò dáa fún ọ lọ́rọ̀ tó sọ. Nílùú wa yìí tó forí wa sọlẹ̀ sí, làwọn kan yóò wá dé, wọ́n máa gùn wá gàràgàrà. Bódogun kódogun, bódọ̀tẹ̀ kódọ̀tẹ̀, ìwọ kàn máa pé gúdúgúdú ní mímí gbogbo òfìgbà kan túra lẹ̀, bó bá ṣe lọ wájú ló máa rí mi lẹ́yìn.
Ìjà fi sùúrù sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o. Níbi òrògùn tá à ń sọ̀rọ̀ ń parẹ̀ yìí náà, kì í ṣe pàfẹ́ lọ jogun òun ta ìlú wa yìí náà ni. Èmi ò bá ní kéde ká gbàfin lọ, ká ló lè bá kábíyèsí, kí kábíyèsí bá wá nǹkan ṣe sàbí bò ó ni.
Ṣé fẹ́ gbọ́? Mi ò fẹ́ ká lọ sọ́dọ̀ kábíyèsí lásán o.
Mo fẹ́ ká lọ síbẹ̀ tìjàtìjà, mo fẹ́ ká lọ dabẹ̀rù, ká lọ tógúntógún, ká lọ tìjàtìjà. Kó mọ̀ wípé àwọn ọ̀dọ́ ìlú gan a lè ṣe mẹ́wàá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni o, mo wà lẹ́yìn ẹbí gbé. Bẹ́ẹ̀ni, mo wà lẹ́yìn ọ.
Ẹ wo gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, mi ò bá yín fọwọ́ sí i. Wípé ká lọ sí ọ̀dọ̀ kábíyèsí ká lọ jà.
Ẹ sórí wọ àwọn ẹ lọ ẹ lè dùn ikú máa bọ́lá jẹ́ o, ikú o, ikú bọ́lá jẹ́. Ipò tó wà yìí ẹ ṣe ipò tọ̀rọ̀ tiẹ̀. Àwọn tó jù ẹ lọ nínú ilé yìí ló wà nípò tó wà yìí, ṣùgbọ́n ikú tó bọ́lá jẹ́, ikú tó pa wọ́n dànù dànù. Ajẹ́pọ̀ tí wọ́n tó pè ní kíyàn ní obìnrin, kíyàn máa kó owó fóbìnrin, kíyàn máa kó ohun èrè oko fóbìnrin, bí ọsàn, bí iṣu, bí ọ̀gẹ̀dẹ̀ fóbìnrin, kí ẹrú kó wá rò pé obìnrin yìí ó òun fẹ́ gbà, ṣé inú kò lè bí ẹ? Ẹ mọ̀ ń béèrè, sọ fún mi.
Ògbé lábẹ́bẹ́ ò ní sọ̀rọ̀ tọwọ́.
Àṣẹ.
Ògbóni ṣé ti bá fẹ́ ní kókò yìí méjìlá lè máa bọ́ sọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Ẹ̀hún àti mo àwa ti sọ àti pé kẹ́yẹ́ máa kọ́ wọn ọ̀dọ́ kéékèèké wá ìpàdé wọn ọ̀dọ́ mọ́. Ṣáà sọ.
Ògbóni má bínú. Ṣé o mọ̀ gbọ́ àwọn àgbà lọ́mí bọ̀ lọ́mí wọ́n ní òòṣà náà àbúrò àbúrò wa tá a bá ń ṣe tá a bá mi mú ojú ọmọdé bọ́ ẹ̀bọ́ ẹ̀ ká mi ti tìrì sí ìyẹn òòṣà náà a máa parun lè yẹn lè kémi fún afọ́ ẹ̀ mi mọ̀ pé ìranù lè máa ṣe ń bì. Ṣe nínú olùwà mi.
Àwọn odò kéékèèké lélẹ̀ yìí sọ́gbọ́n àwọn odò kéékèèké àtọ̀sàwẹ́ ọ̀sàwẹ́wẹ́ lélẹ̀ yìí o.
Ẹ ti á sọ̀rọ̀ báwọn. Sẹ́yìn ò mọ̀ pé ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálé Ifẹ̀ ni.
Ká ní fún bàbá tiẹ̀.
Ẹ máa jẹ́ lẹ́wọ̀.
Ẹ ní sọ̀rọ̀.
Ta ló sọ̀rọ̀ náà? Ọkùnrin tó sọ̀rọ̀, ta ló sọ̀rọ̀?
Ọmọ àgbẹ̀ lásán sọ.
Ẹ̀rọ mi sọ̀rọ̀. Ẹ̀rọ mi sọ̀rọ̀. Ó ẹ ò ṣe yọ ẹ̀rọ mi sọ̀rọ̀ nìyẹn.
Ó tó, ó tó, ó tó, ó tó. Ẹ̀yin tẹ́ wà lápá ọ̀tún, gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátá ni mo gbọ́. Àtẹ̀yin náà tẹ́ wà lápá àlàáfíà mi, mo gbọ́ ti yín yé. Ṣé gbọ́ mi? Àtẹ̀yin tó sọ pé ká lọ lé ọba, ká lọ jà, ká kúkú mọ̀, ká kàdà, ká kó dání, gbogbo yín mo gbọ́. Ẹni tó ní ká má lọ bẹ̀ rárá rárá, mo gbọ́. Ẹni tó ní ká lọ bẹ̀, ká rọra lọ bá sọ̀rọ̀, mo gbọ́. Mo gbọ́ ọ̀rọ̀ yín yé. Ṣùgbọ́n ẹni tí mo wá rí tiẹ̀, tí mo rí dìmú dáadáa, tí mo dì í mú ṣinṣin báyìí, lẹ́ni tó wà lápá àlàáfíà mi.
Àdá fún yín olórọ̀dọ̀.
O ṣeun, okùn lákàyè.
Ayé yìí.
O ṣeun. Àbó gbọ́ mi, ká lọ bẹ̀ àti bọ́n àti àdá, ká lọ dábẹ̀rú, ká fi wọn, ká mí wọn dáadáa. Bọ́n ṣe ń jayé yẹn ò dáa. Wọ́n ń jayé, wọ́n ń jayé ṣàkàṣàkà, wọ́n ń tẹ̀ wá mọ́lẹ̀. Ẹja lọ bẹ̀ kó lè mọ̀ pé àwa gan, àwa ọ̀dọ́ ìlú, a ti gbáradì fún wọn.
Bẹ́ẹ̀ni.
Bọ́lẹ̀ dógún kó dógún, bọ́lẹ̀ ìjà kó ìjà.
Adétọ́lá rọra o, ilẹ̀ ń yọ̀. Rọra o.
Kí n mọ ọjọ́ kó máa yọ, èmi kì í mọ ọ̀rùn kó máa rọ̀. Ibẹ̀ ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ mọ̀gà, ẹ̀yin lẹ ró gẹ́gẹ́ níyẹn, ẹ̀yin lẹ sọ mí lọ́mọ àjí ọ̀run. Ọmọ àjí ayé kan ò lè gbójú títí kó pọ̀ ọmọ àjí ọ̀run jẹ. Ẹ̀fún ni mo pè, èdè ayé kò tẹ̀lé, kẹ́ ẹ parapọ̀, kẹ́ ẹ wá jẹ́ mi ní òtèmi, kẹ́ ẹ wá lọ lè bá mi ṣèlú amóróró, jábà jábà, rédè rédè, kéku má ké bí eku, kẹ́yẹ má ké bí ẹyẹ. Gbogbo ohunkóhun tí n bá sọ lónìí, ó dàṣẹ kúrẹ́ àbàwọn èṣù.
Àánú roko kò dẹ̀yìn bọ̀. Àánú roko kò dẹ̀yìn bọ̀. Kí ló dé tẹ̀sán lù dá oró? Kí ló dé tẹ̀sán lù dá oró?
Àfikún ló ń ṣàánú wa lójú ó tiẹ̀ ti sún mi. Níbo ni mo fẹ́ kó ẹrù mi gbà? Bẹ́ẹ̀ sì ni wọn ò ní ìyá àti bàbá mọ́ láyé.
Egbò èmi ń tèmi, inú abúlé wa ní lọ.
Nǹkan kan o.
Ó ṣe ó bọ̀ mọ́rọ́dọ̀ lọ́fọ́ṣọ́.
Ah! Yeah.
Ìgbà mo délé ọ̀rẹ́ nìkan ojú mi ń ṣògbére ẹkún o. Àjàkúmọ̀ kúmọ̀. Àjàkúmọ̀ o. Ìbòsí o ẹgbẹ́ ní àánú roko kò dẹ̀yìn bọ̀. Àánú roko kò dẹ̀yìn bọ̀. Kí ló dé tẹ̀sán lù dá oró? Kí ló dé tẹ̀sán lù dá oró? Àjàkúmọ̀. Àjàkúmọ̀ o. Àjàkúmọ̀ kúmọ̀. Àjàkúmọ̀ o. Ìbòsí o ẹgbẹ́ ní àánú roko kò dẹ̀yìn bọ̀. Àánú roko kò dẹ̀yìn bọ̀.
Yé yé yé, bàbá Kùkùté.
Ẹ dúró. Ẹ mà kúrùn ẹ níbo lẹ ń lọ?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ fún ayé ṣe mọ̀ wípé ewúrẹ́ nìkan kò sòlì máa gbọ́jọ́ kú ẹ̀ lè máa jẹwé. Ọmọ ènìyàn fún ayé bá gbọ́jọ́ kú ẹ̀ á fura. Kátẹ́pọ̀ gbó rògbòdìyàn ní mi ṣẹlẹ̀ ní ìrẹ̀ táwọn fún aláàmì sọ fún yìí. Ẹ wo òkú dìbà lọ́tún, òkú dìbà lọ́sì, ọmọdé fún ayé ṣe ń kú là làwọn àgbà ń kú tsọ̀ọ̀rọ̀tsọ̀. Ìrírí yẹn lè wá jẹ́ kí àwọn mẹ́tàlá kàmí pàdé àpòpọ̀ wípé kálá fi ara sí ibì kan.
Ìrẹ́fẹ́ sá kò fẹ́ kó lù nítorí pé ọmọdé ń kú, àgbà ń kú. Ṣé ìyẹn wá jẹ́ tuntun ní ìyẹn ìyún nǹkan tá a rí rí. Ọ tọ́jú ilẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ.
Ẹ mọ̀ ṣàṣẹ bí bá ti ń gbọ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ wo bí ẹyẹ náà kì í bónílé jẹ kó bónílé mu kó wá dọjọ́ kó yẹ rí. Ẹ̀yin fẹ́ yẹ rí.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ̀yin ẹ̀yẹ ilé ẹnì bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kúkú wá yẹ rí. Àwọn ìṣọwọ́ ìlú yìí. Àwọn tó bí mi àrè ni wọ́n, ìyá mi, bàbá mi, àwọn ìṣọwọ́ ìlú yìí àrè ni mí.
Àrè ni ọ́.
Bá a wà.
Àrè ni ọ́.
Bá a wà.
Yíyún náà dáa. Ìwọ ń kọ́ olórí ọ̀dọ́.
Ń gbọ́, ìwọ náà sá kó lù.
Olúwa mi, mi ò níbi kankan rè, mo kàn ní kí n pa wọ́n lẹ́sẹ̀ dé ẹnu bodè kí n sì padà ń tẹ̀.
Ẹ gbọ́ olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́ ní kóun pẹ́ wọn lẹ́sẹ̀ débodè. Kóun ó wàá padà sílùú bàbá òun.
Bàbá tó ti bí ẹ lọ́mọ.
Tiẹ̀ ti dáa. Ẹ wò ó. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ lọ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín. Nítorí pé lọ́jọ́ òní mo ti pinnu pé ẹ̀mí èèyàn ò lè tọwọ́ mi bọ́.
Olúwa mi o.
Àwa lè sọ o.
Olórí ẹ̀sán, ṣé bí bàbá wọn ti ṣe?
Dúdú ló pa mí.
O lè ṣe bí bàbá rẹ ṣe.
Ẹ rí tìró dúdú ló bà tèmi jẹ́. Kùté èmi ìfẹ́ tẹ̀jẹ̀ bẹ́ẹ̀.
Bàbá.
Kùkùté kí n ṣe ẹ wò èmi ti sọ pé mi ì ṣe o. Àfìgbà ní dúdú tì mí làwọn àti kùkùté.
Olúwa mi o.
Bàbá rẹ ṣe.
Kí ni? Bó bá dánwò, bó bá dánwò ayé rẹ̀ bàjẹ́ nù. Bó bá ọ̀yá lẹ̀, bó bá dánwò. Nínú ọlá ńlá mi, gẹ́gẹ́ bí olórí ẹ̀ṣọ́ ìlú yìí, tí mo tún pàṣẹ tó ń lù. Tí n bá wá ní ọyá o, ìwọ ààrẹ kó wá darapọ̀ mọ́ àwọn ẹ̀ṣọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Kí lọ.
Mo ti dẹ̀sọ̀.
Jágò.
Àbórí ẹ burú.
Orí rẹ burú.
Ìwọ fẹ́ darapọ̀ mẹ́sàn. Mọ̀lẹ́sọ̀ níbi tẹ́lẹ̀ wà Elédùà ò lè gbà fún ọ.
Lé ikú tó dáwọ́ lẹ àdá fún bàbá rẹ.
Bẹ́ẹ̀ni,
ọ̀sán ìjẹ̀wọlẹ̀ wo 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 tìró tìró kó bẹ́ẹ̀ tìró.
Olúwa mi, ẹ wo bó ṣe kú bí ẹjọ́ ìlú. Sọ́bí bàbá rẹ̀ ṣe é ṣe. Olúwa mi, Olúwa mi o, ẹ wo bó ṣe kú bí ẹni tí ò lára. Olórí ibú.
Olúwa mi, Olúwa mi. Àfàìmọ̀ tó pé n bá bàárẹ̀ èèyàn pamọ́ kí n má lọ máa pa àwọn ẹ̀ṣọ́ mi.
Olúwa mi, ó kú bí ẹni tí ò lára. Ẹ lè fọlọ́.
Àánú rokoko dẹ̀yìn bọ̀. Kí ló dé tẹ̀sán lùdà oró? Kí ló dé tẹ̀sán lùdà oró? Àjàkú mọ́.
Ẹ̀yin ìlú ọmọ afàgbọ́njà.
Yóò dáa fún ọ. Ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Wá wò ó, ẹnu ẹja kéré, ẹnu ẹja tóbi, ẹnu ẹja yìí wó mi tiẹ̀ tí lódò, ò ní wá retí.
Àṣẹ, àṣẹ.
Ó ti yé ọ, ọmọ àgbà ní ọmọ bó ti lọ. Ẹ ṣé àfihàn ìwọ náà kọjá sí?
Ká lọ wọ́n tútù sí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ní.
Wo nǹkan ti bàjẹ́ ń lu o, bó ṣe gbà wá tó bá ṣe tí ìlú yóò fi tùbà tí yóò fi tù sẹ́ni o.
Ọ̀rúnmìlà bàbá àgbọ̀n mi règùn akẹsàn bàbá dádé aya rẹ̀ dọ́jà ńgbà tó dólúwo fẹ́ ó dúró wára ó dé wà wá fẹ́ ó bàjẹ́ ìgbà tó dé kúkú kú nbẹ fún bọ́wọ́ àrògùn àgẹ akẹsàn bàbá dádé aya rẹ̀ dájà olóyèrè ní òbí mi náà jàre tèmi o.
Ire ní òbí mi náà lọ́jọ́ àtẹ̀mí.
Gbogbo àwa tó kù, gbogbo àwa tó tún ṣẹ́kù nínú ìlú.
Ẹ dúró ná, ń bẹ́ẹ̀ rántí pé olóyè ìlú lẹ́yìn bẹ́ẹ̀ bá tiẹ̀ tó ń wá wa tẹ́ kú ọ̀rùn ẹ̀ ti mọ̀ pé olóyè ìlú ni yín. Adífálà lèmi, iṣẹ́ fásitì iṣẹ́ bàbá tèmi Ìkòyí ẹ̀sọ́ ni mí, ọmọ agbọ̀nyàn atófisílẹ̀ gbèrè bàbá mi ló tó fi sí ogun rán.
Èwo wá ni èwo yàtọ̀? Ebó lóye nìwọ náà, olóyè ń gbogbo wa.
Èmi kì í rí kúsà àríkú màsà ni.
Àmọ́ mo jẹ́rìí.
Ọmọ àríkú má yẹri.
Mo jẹ́rìí.
Àmọ́ mo fẹ́ kí wọ́n rántí nǹkan kan níbo rántí pa àtọ́ ń lé ìyá.
Fálà, jẹ́ ká sì fi tìyà sílẹ̀, jẹ́ ká mọ bá a ṣe wójútùú sílé bàbá ẹni náà, jẹ́ ká sì tún lù ú ṣe, a máa kọjá sílé ìyá níbi tá a tún ti tán.
Bó o ni wọ́n ṣe fẹ́ ròyìn Ọ̀rúnmìlà káàkiri gbogbo àgbáńlá ayé bí bàbá ò bá ṣiṣẹ́ Ifá jákèjádò dédé ìlú. Ìletò ìletò ní bàbá ṣiṣẹ́ Ifá lọ, iṣẹ́ tí mo sì gbà ní. Ifá tó kọ́ mi mò ń kí ọ̀nà tó kọ́ mi mò ń tọ̀ mo tọ̀nà títí mo ṣe lu iṣẹ́ àpò bí n ti wà yìí o. Èmi ń lọ ilé ìyá mi náà, mo fẹ́ ṣiṣẹ́ Ifá níbi nǹkan láti lè ṣe. Orin ńlá kan lẹ́ẹ̀kan ṣe fún mi, mi bẹ́ẹ̀ mo rí òun. Orin ni bí n bá ti dá báyìí ẹ mọ̀ bá ń gbé ni. Oyè yín ẹ máa pé Ifá ń kọ́lé Ifá fà mí sí.
Ifá kọ́lé Ifá fà mí sí.
Ifá àṣekú ó bá yín tó.
Adífálà.
Má ṣèyún o.
Adífálà.
Ifá.
Ifá ti fẹsẹ̀ fẹ́ o. Ìfẹ́ àfẹ́wé.
Kò jáyé ogun rárá o.
Ahọ́bó Adífálà tó ti họ.
Ifá rí kú ọ.
Ifá ó ti lọ nù.
Ẹ dákun, kí lọ́nà àbáyọ báyìí?
Ahọ́bó àti họ́bó.
Adífálà náà.
Ṣùgbọ́n a ò ṣe eré o, Adífálà ò ṣe eré o.
Gbẹ́jẹ́ o. Gbẹ́jẹ́ kí o ní ilé sàn mí dùn jóyè lọ. Àbámọ̀ a ò ṣe é àṣetán o. Ó dà pọ́n. Ó dà pọ́n. Ìwà ọmọ náà ló
Ilé ayé ilé asán, òmùlẹ̀ mọ́fò, asán lórí asán, ayé kí là ń pè láyé ọ̀hún. Ipò ọba dára o, ipò ọba, ipò yẹn wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa débẹ̀ o. Èmi ò kọ̀ kó ná mi lówó, mi ò kọ̀ kó ná mi láṣọ.
Bọ̀sún.
Ọ̀rẹ́ mi.
Èwo ló fa orin? Àti bẹ́ẹ̀ ni mo ti ń gbọ́ ipò ọba wù mí, ipò ọba dára. Kí ló amórin wá láàárọ̀ yìí o?
Ọ̀wọ́ náà ń gbọ́. Bá àti ibi nínú ẹ o mọ̀ pé bí ò bá ní ohun tó ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ́ ìlú dédé iṣẹ́ ọ̀rẹ́ mi, ipò ọba dà. Kì í ṣe pé mo déédéé lanu orin jáde lẹ́nu mi. Òde tí mo lọ lánàá ni ojú mi sọnù, mo rí múye, ìmú wá di méjì lágbárí mi. Mo ríran o, àìrìn jìnnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, mo rí àwọn ọlọ́lá níbi tí wọ́n ti ń ṣèpàdé, àwọn olówó, àwọn bọ̀rọ̀kìnní, àwọn gbajúmọ̀ èèyàn pẹ̀lú lọ́balọ́ba, gbogbo wọn wá kóra wọn jọ báyìí. Mo wá wòye pé Olódùmarè o, ìyín ò ní pé àìpèpàdé ìyà ni ò jábẹ́ ní alága àṣẹ tọ́ sí. Èmi ò mọ̀ pé àwọn ọlọ́lá mọ ibi tó ti ń ríra wọn yìí. Sórí èyí tí mò ń bá ọ sọ yìí tó fa orin, ńgbà mo wá kúrò ńbẹ̀ tí mo délé, mo wá lè sùn mọ́. Orí bá ń fọ́ mi gororororo, orí ń fọ́ mi gorororo. Ìjẹ́ kí ló dé? Mo wá wò pé ìjọ wo lèmi náà wà tó dépò ọ̀la yìí? Ìjọ wo wọn tó dépò ọ̀la pàápàá? Ṣé o wá rí àwọn lọ́balọ́ba nígbà tí wọ́n tún wá sùn? Mo tún wá lálàá, mo wá lálàá pé mo gbé adé sórí, wọ́n gbé mi sórí ẹṣin, mo wà nínú agbádá ńlá, àwọn èrò wa ń ṣe kábíyèsí lọ́tún, kábíyèsí lọ́tún.
Kábíyèsí.
Mo wá wò pé kí ló jọ ibo la tí ibo la ń lọ, ibo la já sí? Ipò ọlá mo póhùn mi, mo wá wò pé àbí ọba fẹ́ kàn mí náà nù. Eyín tó fọ́rin nù.
Ọ̀rẹ́ mi, gbogbo apáta la mọ̀ pé ipò ọba dà. Gbogbo ọlọ́lá àti ọba ayé alábátá ni a máa ń jẹ tí ó sì sẹ́ni tí ó yẹ̀ ọ́n lọ́wọ́ rẹ̀ wò. Àmọ́ ẹni tó wà ní ọba wù ọ́ wù ọ́ kan máa ọ lálàá ọ̀sẹ̀ èmi ò wá nídìí ilé ọlọ́ba.
Ọlọ́run Elédùà tá a sì ń wò ó kì í dá nǹkan dọ́gbandọ́gba o. Ó dá àwọn kan ní orí ẹrú, ó sì dá àwọn kan lórí ọba.
Olódùmarè ò ní sórí mi lórí ẹrú.
Àṣẹ àṣẹ, àmọ́ ìdílé tí yín èèwà láti bí ọlọ́ba.
Olódùmarè ò ní sórí mi. Bá àbá wá ń délé ọlọ́ba, àpè mọ́nìlá àpè tèmi dire. Èyí tó bá da lèmi fi ra mi pè. Lóòótọ́ wọn ò wá ń délé ọlọ́ba, wọn ò dé ríro. Àmọ́ ńgbà tí mo wá lálàá, mo wá rí i pé bí n bá mọ̀ tẹsẹ̀ bọ́, bí n bá fara fẹnu ara mi pé n tó da, ó ṣeé ṣe kó bọ́ sí. Ọ̀rẹ́ mi Aláyìndé, olóye onílàákàyè ní ọ̀ ẹ sórí bí wọn ò tiẹ̀ jọba, àní kí n jẹ́ èèyàn pàtàkì nílùú. Yàtọ̀ séèyàn pàtàkì, ọba náà dẹ̀ ló lórí gbogbo rẹ̀.
Ọba ni, ọba ni.
Ó gbóbi àwọn àgbà ni. Bọ́ọ̀rẹ́ rẹ ò bá jọba, kí ni ìwọ ṣe fẹ́ dọ̀rẹ́ ọba? Mo fẹ́ kó o bá mi rò ó, bẹ́mi náà ó ṣe wà nípò ọlá irú àlá tí mo láhùn. Bẹ́mi náà bá wà ń bẹ̀, kí ni fi ṣe ni? Ìwọ náà mọ̀ jayé lọ ni. O ò gbọ́ nípa ìtàn Kúdẹ̀fù ni. Kúdẹ̀fù ẹrú Aláàfin ni. Àmọ́ láyé ìgbà ọ̀hún, ṣé o mọ̀ pé Aláàfin ló ń gbà ṣákọ́lẹ̀? Àti ibi táláàfin rán àti ibi tí ò rán, bí Kúdẹ̀fù bá ti débẹ̀ báyìí, Aláàfin wọ́n rí.
Ibi tí ò rán.
Kúdẹ̀fù kan jayé alákatá lọ ni. Ẹ kí ló wá ní kí wọ́n náà mọ̀jà ayé o.
Àbí àjẹpẹ́ ọba ti dọ̀bọ̀, èmi náà ti dọ̀rí ọba.
Ó dọ̀rí ọba nù.
Kájọ máa jayé lọ lọ́wọ́. Àjẹ́ pé bọ́dẹ̀ mi bá ti jọba, èmi náà ti dọ̀rí ọba.
Ó ló bá tán.
Á wà nǹkan sísè.
Ilé sọ mí dùn jóyè lọ, àbámọ̀ a ò ṣe é àṣetán o.
Fìmílẹ̀ o, fìmílẹ̀.
Èmi ò fẹ́ gbogbo tó ń ṣe yìí o.
Tó bá mú ọ fẹ́, tó bá mú ọ.
Ṣé èèyàn máa tó ọjà ọjà kọjá tó ní kí ní ṣẹlẹ̀ lẹ́yìn ìkúlé òun? Wo gbọ́n tí mo fẹ́ bọ̀ sọ.
Kí ló dé? Wọ́n ní mi ò gbọ́. Bá a bá lé ní tá a bá bá ní, ìwọ̀n là bá ní ṣọ̀tá mọ́. Ibi tó bá mi ṣọ̀rẹ́ yìí, ó tó, ó ti tó gẹ́.
Bọ̀sùn.
Kí ló dé? Mo ní o má pè mí mọ́, àbí wàhálà wà ń bẹ̀ ni? Irú àwọn babaláwo èké wo rèé? Àwọn oníṣègùn ránu wo leléyìí? Wo bí mi ebi wọn tiẹ̀ ní àìwo wárápá gbowó. Wọ́n ní a kì í wá àwọn ẹ̀tẹ́ gbòbì. Wọ́n ní bẹ́ẹ̀yàn bá wo wèrè tó gbẹ̀jẹ́, ọmọ tiẹ̀ náà àbúgi jẹ. Kí ló dé? Torí pé wọ́n fẹ́ dá wa lọ́lá, wọ́n fẹ́ ká bọ́ sípò ọlá. Wọ́n ní ìyàwó mi á kú lójijì. Odindi ọmọ méjì tí mo bí tí mo ti tọ́ dàgbà, wọ́n á kú lójijì láì fàbẹ́rẹ́ gún wọn. À, èmi ò ṣe o, mi ò ṣe.
Bọ̀sùn, à ń torí ọjà ajá, ọjà ní kí ló ń jà ní ìkúlé òun.
Kọjá má jà.
Ẹbí nítorí tiẹ̀ la ṣe ń ṣe wàhálà tá à ń ṣe yìí. Ṣé bí wọ́n lọ fẹ́ jọba? Ìwọ kọ́ lọ fẹ́ dépò ọ̀la? Àbí ọmọ pẹ́ni tí ó bá jẹun gbẹngbẹ yóò tilẹ̀kùn gbẹngbẹ ni. Wo ẹni tó bá fẹ́ joyin inú àpáta kò ní wẹnu àké o. Wọ́n nítorí pé ọmọ ṣe kinní kan, ọmọ ṣe kan, wàá bínú, mo á lé ọ kiri ìgboro, mo ń lé ọ káàkiri. Wo ṣe ó dà sọ ọ̀fẹ́ jọba mọ́,
Ǹjẹ́ o
sọ ọ̀fẹ́ jọba mọ́, ipò náà wù ọ mọ́. Bọ̀sùn, wọ́n ní kó fi ọmọ méjì àti aya kan ra ipò ọba. Wàá torí kíní tí ò tó kankan ọ̀ní ẹ ọ̀sẹ̀ mọ́ ọ̀sẹ̀ mọ́. Dákun, bọ́ bá dé ààfin tán tó ọ̀dọ̀ bá tán, sọ ọmọ yìí obìnrin tó lè fẹ́. Obìnrin ó pọ̀ jàǹtìrẹrẹ, bẹ́ẹ̀ náà lọ́mọ ó sì pọ̀ jàǹtìrẹrẹ. Ní mẹ́sàn-án mẹ́wàá yí ọba fẹ́fẹ́ ni o.
ó fi mí lọ́rùn sílẹ̀.
Ẹ Bọ̀sùn, dákun, bọ́ bá fẹ́ obìnrin mẹ́sàn-án tí kọ̀ọ̀kan bá bímọ mẹ́fà mẹ́fà, mélòó ló jẹ́? Wò ó, èmi ò fẹ́ o, mi ò fẹ́ o, mi ò fẹ́ o. Kábíyèsí o.
Má ṣe ìdọ̀bálẹ̀ rẹ lófò, má ṣe ìdọ̀bálẹ̀ rẹ lófò. N ò sọ fún wọn pé mo gbọ́, mi ò dẹ̀ ní mo gbà. Èmi ó dáa, ńgbà ń bá pa gbogbo ọmọ méjèèjì tí mo nítorí pé mo fẹ́ dépò, àwọn tó fẹ́ bí fún mi, ibo náà ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé wọ́n jọ àwọn yìí lọ ni? Wò mí, padà lẹ́yìn mi ta, mi ò ṣe.
Bọ̀sùn.
Ojú ọlá pé ọmọ mi, ojú ọlá pé, ojú ọlá pé o, ojú ọlá pé, wò mí kò dìde. Àyìnkẹ́, Àyìnkẹ́, ìwọ náà kú àbòsùn. Àyìnkẹ́, Àyìnkẹ́, ah ah, èèmọ̀, ẹ aya mi o, aya mi, aya mi, ah, èèmọ̀, kẹrẹ lèyí, aya kan ṣoṣo, ọmọ méjì tí mo bí, aya mi, tẹ́tí kò gbóhùn ọ̀nù mi, ìyẹ̀rọ ọ̀kín, ọlọ́fàmọ́jọ, ọmọ abiṣujókọ, ọmọ láàárín búre, ọ̀kan ògbẹ́dọ̀ jùkan, bí kan bá jùkan nílé ọlọ́fàmọ́jọ, àgbègbè ń kọ́ wọn nípòró. Aya mi, kí ló dé? Ah! Èèmọ̀ rèé, Olódùmarè, ká wí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀, ọwọ́ Olódùmarè ló wà. Olódùmarè mọ̀ gbé ayé lé àwọn babaláwo lọ́wọ́ o, ó sì nìkan wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ náà. Àmì ti wá lọ, àwọn ọmọ mi rèé. Aláyìndé,
Ọ̀rẹ́ mi Bọ̀sùn.
mọ́ bínú, mọ́ bínú, ibi awí náà ládé yìí. Ó rí igi ọ̀pẹ méjèèjì ní fi mọ́ ń sàmì ibi tí ilẹ̀ tí mo jogún ti bẹ̀rẹ̀. Ìwọ náà sì mọ̀ pé eléyìí ìṣàròsọ, bẹ́ẹ̀ ni kì í ṣètàn. Gbogbo ìlú ló mọ̀ pé mo jogún sáàrè tó tó 200 lọ́wọ́ bàbá bàbá mi kí bàbá mi tó gbélé mi lọ́wọ́. Wọ́n ní yinyinyinyini kẹ́ni ṣèmí, oore là fi san oore. Inú Olódùmarè ò dùn sí ká fi bí san oore fún ẹ̀dá ọmọlàkejì. Ọjọ́ òun rè bí àná o. Ńgbà mo wá bọ̀ ọ́, mo ní mo ríra mi lórí ẹṣin, wọ́n gbadélé lórí, òní wọn ò wá nílé ọlọ́ba. Mo sì pè ọ́ bí olóye àtònílàákàyè pọ́nà wo ládàá sí. O sì tọ́ mi sọ́nà, ọ̀nà ló wá jáná yìí. Àbí mi kọ́ làwọn olóyè ń wá kiri tọ́ pé èmi ni fámú.
Àbí àdúpẹ́ àdúpẹ́ ẹ.
Olódùmarè, mo mọ̀ dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ ọba àláwùrábí, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Aláyìndé, títí lọ́pẹ́ mi wájú rẹ.
Ọlọ́run ká fọpẹ́ fún Elédùà ní ká fọpẹ́ fún.
Mo wá fẹ́ ká bẹ̀rẹ̀ báyìí kó o lè gbọ́ pé èmi ò ń jẹun gbé kí n tún johun gbé. N ò sẹ̀san rẹ̀. Mo fẹ́ kó o rìn lọ báyìí sọ́wọ́ àlàáfíà, kó o rìn sọ́wọ́ ọ̀tún, kó o lọ wájú. Ó rí ibi tá a ti ń bọ̀ ń. Bí n bá sọ fún wọn pé ibẹ̀ ló kó bàbá mi ti bẹ̀rẹ̀, irọ́ mo pa. Ibi títí wá ti bẹ̀rẹ̀ rè. Ó wá lọ sáà odò àṣejì rẹ̀, ibi tí ilẹ̀ tí mo jogún pé ń sínú.
Ó yé mi.
Kó o wá rìn lọ, kó o wá mú òkò, kó o sọ pa ibi ọwọ́ rẹ bá gùn dé tó balẹ̀ dé, ibẹ̀ ni gbogbo ilẹ̀ tí mo fún ọ.
Ẹ
Mo sọ látọkàn mi ni o, ó dùn mọ́ mi nínú, mo sọ nínú mi dénúdénú ni.
ọ̀ fún mi nílẹ̀.
Mo fún ọ ní gbogbo ibi tọ́wọ́ rẹ bá gùn dé.
Ṣé báyé ti ya bẹ̀rẹ̀ náà nu?
Bẹ́ẹ̀ ni.
Ẹ láì tí ìjọba.
Kó o lè mọ̀ pé ìwọ náà ti ń jayé ọba gẹ́gẹ́ bí ìlérí tí mo bá ọ ṣe.
Ẹ wo ọ̀rẹ́ mi. Béèyàn bá gun ẹṣin nínú mi lónìí, kò lè kọsẹ̀.
Kò ní kọsẹ̀ pa.
Ó dáa kéèyàn máa bára ẹni sọ̀rọ̀ o. Wọ́n ní tá a bá bára wa sọ̀rọ̀ tá a bá gbọ́, ó dáa púpọ̀.
Ó ní ohun tí ń ṣe fún ni.
Ọmọ pé mo sọ fún ọjọ́ kìíní àná. Mo ní bọ́wọ́ èèyàn bá tó nǹkan, èèyàn á máa fi gọ̀gọ̀ fà á. Ó sì dá mi lójú pé bàbá fi gọ̀gọ̀ fà á yóò bọ́ sí wa lọ́wọ́. Àdùpẹ̀ kò bọ́ sí wa lọ́wọ́. Àmọ́ gbogbo ohun tó tún wá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, mo sọ fún ọ nígbà náà o. Mo ní n tá a fẹ́ dà ń ló ṣe kókó o. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, ká mọ́ wo bẹ́ẹ̀, ká mójú kú o.
Má rán mi létí, eyín ti kọjá.
Elédùà ó ṣe mí fún tó wá ṣe fún mi lónìí.
À ń gbé èèyàn bá ti dọ́lá, téèyàn bá ti dọ́ba, gbogbo obìnrin ni mò ń fẹ́ fọlọ́lá. Èmi náà ti gbà bó ti wí.
Bó ṣe jẹ́ gan-an nù. Sọ wá rí n tó ṣe fún mi lónìí, inú mi dùn kọjá ààyè. Béèyàn bá gẹ̀ẹ́sì nínú mi, olúwa rẹ̀ ní kọsẹ̀. Yé!
Sàmọ́ ya wèrè, àmọ́ ya wèrè.
Mo dáná ara mi, èmi nìkan tán. Kí n lọ sọ́tún àti tí lọ báyìí dé gbogbo bíi.
Ibi ọwọ́ rẹ bá gùn dé, ìwọ ló ní.
A sọ̀rọ̀ sí máa sọ̀rọ̀ dànù o. Mo torí rẹ̀.
Aláyìndé. Kí ni mo sọ?
Ayé mi o.
Wo wájú lọ́hùn-ún.
Kí n mú òkò kí n ju.
Mọ́ ìtì jù àní ọ̀rìn lọ díẹ̀. Rìn lọ, mọ́ lọ.
Eré mi ò
Rìn díẹ̀ sí.
dáná.
Wo lọ.
Yé! Ha!
Rí. Ó yá, ó yá.
Yé! Òró!
Ogún ọdún fẹlifẹli ló
Láyìn àṣírí ayé ò ṣeé rí. Ènìyàn abìdíyàn yìí.
Bó pẹ́ bóyá òní ò lè bànú jẹ́, ọ̀la ò lè bòní jẹ́, ṣùgbọ́n ìbàjẹ́ ọ̀la òní nìyẹn wà o.
Tó bá lè là ń gbọ́ lọ.
Ọba tó jẹ́ tìlú dàwòrò orúkọ rẹ̀ kò ní parẹ́. Gbé jẹ́ kí o ní ilé sàn mí dùn jóyè lọ. Mo bá gbé jẹ́. Àbámọ̀ a ò ṣe é, àṣetán ó dà pọ̀. Àṣetán ó dà pọ̀. Ìwà ọmọ. Ìwà ọmọ o. Náà ló mọ̀mọ́ jò kígbẹ́ iyán ogún ọdún fẹ̀lifẹ̀li ló ń jó nílá o. Gbé jẹ́ kí o ní ilé sàn mí dùn jóyè lọ. Mo bá gbé jẹ́. Àbámọ̀ a ò ṣe é, àṣetán ó dà pọ̀. Àṣetán ó dà pọ̀. Ìwà ọmọ. Ìwà
Ní ẹ̀ṣọ́ mi lórí ẹ̀ṣọ́, mo mọ̀ pé gbogbo wa jàgídíjàgan tẹ̀ ń wù ní ìlú kì í ṣe ohun tó dáa, àmọ́ mo mọ̀ọ́mọ̀ fẹ́ kẹ́ ẹ wù ú ni torí mo fẹ́ wáá fi ba ìgbà Adélékè jẹ́ ni, torí Adélékè ohun ọwọ́ mi ò tó, wọ́n fi gọ̀ǹgọ̀ fà òun ládélékè jẹ́. Ẹ fọwọ́ ọmọ yín bá sọ òun, ẹ mọ́ hùwà páǹlé wa jàgídíjàgan. Mo wá fẹ́ kẹ́ ẹ kúrò nílùú yìí, kẹ́ ẹ lọ rèé tẹ̀dó síbòmíì, torí ilẹ̀ tá a wà yìí ó ti di ilẹ̀ àgbàgbé, torí mi ò kì í ṣèèyàn lásán, mo kàn wá fìyà jẹ Adélékè ni.
Tá a bá kú òun tá a wà yìí, tá a lọ tẹ̀dó sílùú mi tó wá wùn wá, tá a fẹ́ fojú kàn yín, tá a fẹ́ bá yín ní gbólóhùn, báwo la ṣe rí yín?
Ẹ lè rí mi torí wọn ṣèèyàn lásán.
Ìyá wa, sẹ́mi dúdú ọmọ rí lójú àlàsà.
Ó sì máa rí ìyàwó lójú àlà. Ó lè rí wọn mọ ìyá tí ń lọ nù.
Ìyá wa, ebi ó pa wá.
Ìyá wa, ṣé ẹ ti wá ń lọ nù?
Ó tún dárìnà kò, ó dojú àlá.
Sẹ́ni tí kú pa bí kì í ṣaláyé ènìyàn. Tó bá pani tán kò ní lè jẹ́wọ́, ṣékú tilẹ̀
Ìyá wa ní èmi dúdú mọ́rùn lójú àlá yìí náà dà. Ebi ó pa mí o.
A lè rí wọn mọ́.
lẹ́nu ni. Ikú kò lápá kò lẹ́sẹ̀ kò lórí, ẹni ikú ń pa ò dákú mọ́ o. Àjàkúmọ̀ kú mọ́. Àjàkúmọ̀ o. Ìbòsí o, ẹ̀bẹ̀ ni àánú roko kò dẹ̀yìn bọ̀. Àánú roko kò dẹ̀yìn bọ̀. Kí ló dé tẹ̀sán lùdà oró? Kí ló dé tẹ̀sán lùdà oró? Àjàkúmọ̀. Omi ti bàkùrọ̀ jẹ́ iṣu jọba lórí ebè o. Ó ṣe ó bọ̀ ọmọ rodò lọ fọṣọ. Ó ṣe ó bọ̀ ọmọ rodò lọ pọnmi. Ìgbà mo délé